Nígbà tó mọ́ ń sọ yọ̀ọ̀bí tó gbìyànjú ń bù lẹ́bùn tí mo wá bí kankan fún níyà para mi ni.
Kí ló dé tẹ fẹ́ pokùnso?
Kí ló dé tí ì ní fi pokùnso? Kí ló kàn ráyè rẹ? Kí ló kàn tí wọ́n bá pokùnso kí n pokùnso?
Ẹ kí ló wá dé?
Wò ó, jẹ́ n wulẹ̀ sọ fún ọ. Èní lọ́jọ́ ìbí Ọládélé, Ọládélé Zakariya ọmọ Akóredé. Gbogbo àwọn èèyàn sì ń fún lẹ́bùn, àwọn ọ̀rẹ́ rẹ̀ láti Dubai, àwọn ọ̀rẹ́ rẹ̀ Nàìjíríà, àwọn ọ̀rẹ́ rẹ̀ lẹ́kùn, wọ́n ń fún lẹ́bùn gidi. Èmi ò wá rẹ́bùn kankan fún Ọládélé. Pé kí n má pokùnso, wò mí ń pokùnso ni. Ọmọ bí mo ti jẹ́ wà látọjọ́ tó ti pẹ́.
Ìyẹn ò wá tó kẹ́ pokùnso.
Kí wá ló fẹ́ ṣẹlẹ̀?
Ó dẹ̀ fún lélẹ̀.
Ah, ó ti tó gbà dín nǹkan rẹ mú, dín nǹkan rẹ mú. Ọládélé òun mọ tí kì í mọ tí àáfàá gidi ni. Wò ó, Ọládélé ọmọ Zakariya, èní lọ́jọ́ ìbí rẹ̀. Ó ti rọ́dùn yìí, ó ṣọdún èmi tọmọtọmọ. Pẹ̀lú owó ńlá, ayọ̀ àtàláfíà.
Àmín.
Ṣe bá lè ọ̀rọ̀ wo bí tó wà ń ó kórè oko wálé.
Àmín.
Tó wá sọ fún ẹ pé òní wálé, òní gbé òun rere ṣe. Gbogbo wọn pátápátá ni wọ́n padà wá jókòó tó máa tọrọ jẹ lọ́wọ́ rẹ̀.
Allahumma àmín. Ó ti rí.
Ẹnu rẹ̀ ó dùn, bàbá rẹ̀ ó rí ẹnu rẹ̀ ó dùn, ìwọ náà rọmọ rẹ̀ ó dunnú, ó yọ̀ ṣẹ̀ṣẹ̀.
Àmín.
Tí gbogbo ayé bá ń jáyé, tí gbogbo ìgbà bá ń jẹ́gbà, ò ní bá wọn kàn bànújẹ́, ò ní bá wọn kàn dààmú. Ìdààmú ó kéré ó tóbi kò ní jẹ́ tiẹ̀.
Àmín.
Wàlá kùwátà ilá
Ọjọ́ mi lọ́jọ́ tán bí ni o, wọ́n ní gbàgbé ọjọ́ ló tún jẹ́. Fún dádì àmọ́ mi tán bí wá, ọlọ́jọ́ ìbí yóò ní sàmì o, wà á tún sọ̀pọ̀ ọdún láyé.
Ọjọ́ mi lọ́jọ́ tán bí ni o.
Ọjọ́ tán bí ni o, má lè gbàgbé o.
Àmọ́ mi tán bí wá.